Ká máa sọ fún yín wípé ẹ káàbọ̀ sórí ètò People's Opinion. Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, ní gbogbo àdúgbò tẹ́ bá wà, gbogbo àyíká yìí tẹ́ bá ti ń gbọ́ wa. Wọ́n ní ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ń ṣe. Nǹkan tí wọ́n ń try láti sọ níbẹ̀ yẹn ni wípé tí ẹnìkan bá ń ro ẹjọ́ fún ẹnìkan, ìpè onítọ̀hún iṣẹ́ gidi gan ló ń ṣe. That is to say, gbogbo ẹ̀yin tẹ́ ti send the voice note fún wa, a gbọ́dọ̀ appreciate yín láti play àwọn voice note yín lásìkò. Ìdí nìyẹn tí a fi gbé ètò kan kalẹ̀ tá a sọ pé ìyẹn máa máa jẹ́ People's Opinion. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a gbéra tán, ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti máa ṣe àfihàn àwọn voices táwọn èèyàn ti fi ránṣẹ́. Ṣé ẹ mọ̀ pé àmọ́ ẹnu ẹni tí àṣẹ wà, àdẹ̀mọ́ ọ̀rọ̀ ẹni tí Ọlọ́run lè tètè mú wọlé àṣẹ. Tí gbogbo èèyàn bá pè wá sí àkíyèsí pé òkè o, ọ̀rọ̀ tá à ń sọ yìí, tá a bá gbégbá báyìí ńkọ́, tá a bá gbégbá báyìí ńkọ́, tá a bá rìn báyìí ńkọ́, kí lè rò pé máa ṣẹlẹ̀ tá a bá gbà báyìí? Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn a tún ti kó dé. Àwọn èèyàn ti drop voice note, a dẹ̀ gbọ́dọ̀ play gbogbo ẹ̀ fún yín lẹ́yìn kọ̀ọ̀kan. Nígbà tá a bá jọ wá play ẹ̀ fúnra wa, a jọ máa wá fi òye gbé, a dẹ̀ jọ fi òye digest ẹ̀ lórí ètò ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tí yín tòótọ́, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ kú lé o, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò People's Opinion. Ẹ jẹ́ kí a gbéra ká tẹ̀síwájú, ká rìn bó ti yẹ ká rìn.
Hello, Alhaji Quadri Hamzat. Mo mà kí yín ní ìrọ̀lẹ́ yìí o, pé ẹ kúṣẹ́ takuntakun o, ẹ kúṣẹ́ gidi gidigidi o. Gbogbo ilé, mo kí yín o, mo kí yín o, takọtabo, mo kí yín o. Ẹ̀yin àrò mẹ́ta tí ò kí ń dọbẹ̀ síná, mo kí yín o. Eléyìí tá a tún fẹ́ sọ náà látún gbé wá o lórí ọ̀rọ̀ Mohbad àti Wùmí náà ni o. Ẹ jọ̀ọ́ o, gbogbo àgbáyé, mi ò bá mọ nǹkan tó ń ba Wùmí lẹ́rù o, tó ṣe lóye sá kíjokíjo kiri o, tó ṣe ló ń pariwo kiri orí Facebook o, àtòrí TikTok, àtòrí Twitter, kò yé mi o. Ṣe ló máa ń pariwo kiri o, tó ní ó ní ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó ní kán jọ, ó ní kán má jẹ́ kó leak out síta, ó nítorí ló lè fẹ́ bọ̀ ọkọ̀ òun. Láṣìírí tó ti tú tàn yín, tàṣírí ti tú po, tàṣírí Wùmí tó ti tú, tó síbi tó rí sápamọ́ sí, kò yé mi o. Èmi ò mọ̀rọ̀ tó ní kán má jẹ́ kí Prime Boy sọ o. Ṣèbí Prime Boy ó ti sọ̀rọ̀ nípa CCTV àti kámẹ́rà, pé kámẹ́rà wà nílé Mohbad. Ṣé òun ló ṣẹ̀ wá sọ pé kán máa sọ síta lọ́rọ̀ tí gbogbo àgbáyé ti gbọ́, tó jẹ́ pé gbogbo àgbáyé tí gbogbo àgbáyé náà sọ sí? Àṣírí ẹ̀ ò ní bo àṣírí ẹ̀. Tí ò bá ní skeleton nínú cupboard ẹ̀, ṣé á máa sá káàkiri, á máa sá kíjokíjo kiri? Wọ́n ní kó ṣe DNA test, ọmọ kò rí ṣe bẹ́ẹ̀ ló ń gbé fọ́tò ọmọ lọ́mọ síta lójoojúmọ́. Ó túbọ̀ ń fọ ọkọ ọmọ yẹn, ó túbọ̀ ń fi wá ìlọ kiri ni. Ṣé ọ̀fọ́jú gan mọ̀ pé ọba lẹ́gùsì lọ́mọ yìí jọ? Ọ̀fọ́jú tí ò rí mọ́, ó mọ̀ pé ọba lẹ́gùsì lọ́mọ yìí nílùú àmújọ. Kò síbi kankan tó fi jọ Mohbad àtọ́, kò sí. Àṣírí ẹ̀ ò dẹ̀ níbò lágbára Ọlọ́run. Kó túbọ̀ múra sí, kó múra sí. Kò sí. Gbogbo àgbáyé ti sọ pé Mohbad máa máa nà án lẹ́gba káàkiri ni láàárọ̀ lọ́sàn-án, kò ní ní ìsinmi. Orí apá méjèèjì kì í sinmi, àti kiri ló fẹ́ràn jẹ. Wùmí ò ní sinmi, àyàfi tí ò bá ti mọ̀ mímọ̀ ikú Mohbad. Kí làáfàá wá ṣe nígbà tètè tí Mohbad kú? Ta ló pàfà wá? Ta ló pe lọ́ọ̀yà wá? Ta ló pe gbogbo èrò wá?
Náà jẹ́ kí bàbá ọlọ́mọ gbọ́. Ta ló fáwọn orí Mohbad? Ta ló gé kánná ẹ̀? Ṣé kò sí Wùmí náà níbẹ̀ ìgbà tó ṣe gbogbo ìwọ̀n yẹn? Ta ló kọ́rùn Mohbad sínú pósí? Ta ló lọ ra pósí tí ò gba Mohbad? Wọ́n máa jìyà, wọ́n á jẹ bóyá pẹ̀lú ẹ̀ gbogbo wọn. Ṣé gbogbo ìgbà tó ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, kò sí Wùmí náà ń bẹ̀? Tíṣe tó ti ń dáná yẹn náà ló wà nígbà tó fi gbé òkú Mohbad sínú pósí, ọmọlọ́mọ tí òkú tó gbé sínú pósí tọ́rọ̀rùn ẹ̀. Èmi ò mọ bí tó ti ń sìyàn láàyè o. Wùmí àti Dàrósà àtàdúrà òun ni mo rí tó gbòkú sí láàyè, tó gbé Mohbad sí láàyè. Gbogbo ìyà tó fi gbé ọmọ yẹn nígbà tó wà nílé ayé, tó tó fìyà jẹ kú, tó fara ní kú, tó tó fara ní nínú bòjì, ara òun ló máa ní wọ́n. Wọn ò ní sinmi, ara yẹn máa ní wọ́n ni, àwọn ò ní sinmi. Mo tún sọ lẹ́ẹ̀kan tó rápá méjèèjì kì í sinmi. Wùmí, àdúrà àti Dàrósà àtìyá Mohbad àtìyá Wùmí, gbogbo wọn tó bá ti mọ̀ ní ìmọ̀ ikú Mohbad yẹn, orí àpá méjèèjì kì í sinmi, wọn ò ní sinmi. Àti kiri bí eléyìí báyìí ló fà gírèdì, àti kiri òkú Mohbad má máa tì wọ́n kiri ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ bí eléyìí òun ló bó búkọ tó fi bá ìyá ẹ̀ lájọṣepọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló máa máa bá wọn, òkú Mohbad máa máa tì wọ́n. Ṣiṣẹ́ ọ̀rọ̀ tí ò yẹ kán sọ jáde lẹ́nu, wọ́n á ti sọ tọ́kọ́ tó mọ̀ pé wọ́n sọ jáde, torí ṣiṣẹ́ ṣiṣẹ́ ló tún bá Wùmí báyìí tó fi sọ pé ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ má sọ̀rọ̀ yẹn jáde mọ́, ẹ má jẹ́ kán gbọ́ níta. Tí wọ́n bá ti gbọ́ níta, ó máa fẹ́ bọ̀ Mohbad, ó máa fẹ́ bọ̀ Mohbad. So bó ṣe máa máa ṣiṣẹ́ sọ̀rọ̀ nìyẹn. Mo tún sọ ilé ìtàn náà, mo tún dánu dúró. Ẹ kó ètò bàbá mi, ẹ bá mi kí àyè bọ̀bọ̀ àti DJ Bọ́jẹ̀ àti Àdùfẹ́ Eléwù. Ẹ dẹ̀ bá mi kí gbogbo àwa etí ẹbí QH Radio. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Hello Alhaji, ẹ kú iṣẹ́ àná o, ẹ kú tèní o, Ọlọ́run á máa bá yín ṣe o, àṣeyọrí la máa ṣe o. Nǹkan tó jẹ́ kí n tètè fẹ́ fi first message tèmi, first note ránṣẹ́ ni pé mi ò ráyè pé wọlé kí n lè ṣàlàyé nípa ti pé Wùmí bímọ sílé alágbo. Gbogbo àwọn tó bá ti jẹ́ ìyàwó ọba, wọn ò kì í bímọ sí hospital, wọn ò dẹ̀ kì í bímọ sílé. Ilé alágbo náà máa lọ ń bímọ sí torí pé wọ́n jẹ́ ìyàwó ọba. Ṣùgbọ́n èmi ti mọ̀ wípé Elégùṣì ló ní ọmọ Wùmí, torí wọ́n ti gbé jáde nínú social media pé Elégùṣì tó ń wá ọkùnrin, ó ti fún young girl kan lóyún tí wọ́n mọ̀ pé ìyàwó Mohbad ni nígbà yẹn. Ìgbà tẹ́ni yẹn gbé jáde, ó wá sọ wípé à òun ò mọ̀ pé ìyàwó Wùmí ni. Bó ṣe dákẹ́ síbẹ̀ pa nìyẹn tí ò sọ nípa ẹ̀ mọ́. Ìyẹn gan-an ìgbà tẹ́ ẹ sọ ní nsìn tí mi ò ráyè pè wọlé wá ní màá send voice ẹ̀ note ránṣẹ́. Ẹ wo Queen Naomi, ilé alágbo ló bímọ sí torí ìyàwó Ọọ̀ni, ìyàwó ọba, ọkùnrin náà dẹ̀ lọ́mọ ẹ̀. Nǹkan tó jẹ́ kí Wùmí lọ bímọ sílé alágbo nìyẹn. Wọn ń bímọ sí hospital, wọn dẹ̀ ń bímọ sílé kán lè ṣe ètùtù lóríṣiríṣi fún ọmọ ọba. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí ẹni yẹn gbé kinní yẹn jáde nínú social media wípé ẹnìkan Elégùṣì ti fẹ́ young lady kankan kan bẹ́ẹ̀ yẹn, ní gbogbo èèyàn ti fura pé Elégùṣì ló ní ọmọ. But Sam Larry náà ló máa ń gbé Wùmí lọ sílé Elégùṣì, òun ló máa ń gbé lọ dáadáa. Then adẹ̀ tún ti gbọ́ pé sìn tí Elégùṣì bá fẹ́ gba ọmọ ẹ̀, á kàn sọ wípé òun ò mọ̀ pé ó ti má rìrì ni, wọ́n kàn ń gbé wá bá òun, òun dẹ̀ like ẹ̀ lòun fún lóyún. But ńgbà tí Mohbad kú tán ní Mohbad ni pé ó yà òun lẹ́nu, irọ́ dẹ̀ ni pé nǹkan tó máa sọ at last nìyẹn. But now ìgbà tán lọ ń bully ẹ̀, tán lọ ń bully ọmọ yẹn, ṣe bí Elégùṣì ló rán Sam Larry àti Naira Marley and others pé.
Pé kó lọ́ọ́ máa bully ẹ̀. Ó jáde nínú social media ńgbà yẹn tí mo rí. Wọ́n ní kó lọ́ọ́ máa bully ẹ̀, tí ìyẹn fi sọ wípé wọ́n bully nǹkan má pa òun kọ̀ọ̀kan. Then owó ẹ̀ tó gbé síbi tó ti fẹ́ lọ ṣe record, àbí bí náà máa ń sọ, tó ti fẹ́ lọ ṣe record, eight point something million, ó gbé pátápátá síbẹ̀, torí bẹ́ẹ̀ náà wọ́n lè jáde níbẹ̀ ni, wọ́n lè jáde ní àwọn Sam Larry, Naira Marley and others, àwọn ẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ tí mi ráyè pé wọlé, èrò ti pọ̀ jù, mo ti ń try try try, kò wọlé. Ìyẹn ló jẹ́ send voice note sí yín nísìnyí, kẹ́ bá mi kà kan tó wà ń bẹ̀ nìyẹn. Then ìyá Mohbad, ó kọ́kọ́ kégbe jáde o nígbà tọmọ yẹn kú gbàrà. Ẹ̀rù bà á torí gbogbo owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, gbogbo ṣọ́ọ̀bù tó ti bá rent, gbogbo fíríjì kọ̀ọ̀kan tó ti rà síbẹ̀. Ẹ̀rù bà á pé à àdúró nǹkan tọmọ ẹ̀ fẹ́ ṣe fóun, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ tí mo rò pé nígbà tí Wùmí ti rí pé à jẹ́ kó ń fàyà ìmọ́ra, kó ń dẹ̀ sọ fún pé bí kìíní ìbá ti work, 50-50 ni. Ó wá torí owó ló fi ṣe ìyẹn àti àdúrà, torí owó náà fi ṣe yẹn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Aláàjì, ẹ máa bí tòní só o. Ọlọ́run á jẹ́ ká rí justice o. Ẹ bá mi kí ayé gbàgbà àti Àdùkẹ́ Eléwì àti Bad James, ẹ bá mi kí wọn.
Alhaji Hamzat Quadri, ẹ káalẹ́ sà o. Mo kí yín o, àkóṣe ẹni ẹ kú àfọmọ ènìyàn ṣe. Mo kí yín, mo kí gbogbo studio pátápátá. Ayé bọ̀bọ̀, gbogbo prógámù eléyìí ni mo gbádùn pátápátá. Ẹ̀rọ ẹ̀kú àfọmọ ènìyàn ṣe ń bẹ̀ o. Ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá wa àtúbọ̀ fi jíǹkí yín o. Ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run bá wa ṣe é ní àṣeyọrí. Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Àǹtí mi Àdùfẹ́ Akéwì, mo kí yín, àkóṣe ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ tèmi nípa voice note lálẹ́ yìí níwọ̀nba ni. Prime Boy, ìwọ ni mo bá lọ́rọ̀. Prime Boy, ìwọ ni mo bá lọ́rọ̀ o. Jọ torí Ọlọ́run. Ṣé bó ṣe padà jáde, Prime Boy, tó o ní àṣírí titú, àṣírí titú lóòótọ́. Jọ̀wọ́, ṣe ni mo bẹ̀ ẹ́ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Gbìyànjú kó o darapọ̀ mọ́ ẹbí wa nínú QH Radio láti sọ òdodo. Darapọ̀ mọ́ àwa ọmọ Ísírẹ́lì. Darapọ̀ mọ́ àwa ọmọ Ísírẹ́lì. Má darapọ̀ mọ́ àwọn ọmọ Fáráwò. Àwọn ọmọ Fáráwò, àwọn ní Wùmí. Even Governor Sanwó-Olú, ó wà nínú àwọn tó darapọ̀ mọ́ àwọn ọmọ Fáráwò. Ìyá Wùmí, Wùmí fake mother to Mohbad, ìyá jẹ́ yẹn, Dàúṣà èpè tó ń pè ládùúrà yẹn, àwọn ọmọ Fáráwò ni wọ́n. But Prime Boy, má darapọ̀ mọ́ àwọn ọmọ Fáráwò. Jáde síta kó bá wa tan ìmọ́lẹ̀, tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ọ̀rẹ́ rẹ, ká bá lè tètè rí justice fún ìmọ́lẹ̀ tí í ṣe ọ̀rẹ́ rẹ. Jọ̀wọ́ torí Ọlọ́run, jáde síta kó bá wa tan ìmọ́lẹ̀. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ẹ́, ìwọ Prime Boy, lálẹ́ yìí nìyẹn. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ayé bọ̀bọ̀, ṣé ẹ rí nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi gẹ́gẹ́ bí èèyàn kan gan sef, mi ì ní dákẹ́ nípa autopsy ikú Mohbad. Gómìnà Sanwó-Olú, àwọn ẹ̀wọ̀n lójútì ní Wọn ò lójú tì pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ ẹni ibi tó ń fi kú pa Mohbad. Wọn ò ní ojú títì ní. Tó bá ní ojú títì ní, kò yẹ kí Gómìnà Sanwó-Olú kó tó lanu kó nípa àwọn tí kówó jáde kó ń lọ ṣe autopsy. Autopsy result ó máa lo oṣù 2. Alhaji Hamzat Quadri ayé bọ̀bọ̀, wọ́n ṣe autopsy result nínú Kánò ń bí báyìí. Ọ̀rọ̀ yìí ò tí ì pé oṣù kan tán o. Ọjọ́ 3 ni autopsy result jáde nínú Kánò ní ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ò tí ì pé oṣù kan tán, ọjọ́ kẹta ni autopsy result jáde. Kẹ́ẹ̀wé irọ́ tí odidi gómìnà ìlú tó ń pa. Mo dẹ̀ sọ nìkan bíi a week ago pé Gómìnà Sanwó-Olú, Tinubu, ìyẹn bàbá Tinubu, wọ́n fẹ́ yọrọ EndSARS tí Mohbad pẹ̀lú àwọn èèyàn protest, wọ́n fẹ́ yọrọ kínní yẹn lára Mohbad ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi tẹ́ fọkàn sí nìyẹn, lóòótọ́ lẹ ti bá èṣù múlẹ̀ o. Ṣùgbọ́n ẹ gangan ẹ máa mọ̀ ẹ́ pé yes, ohun tí èṣù máa padà gbà ní ọwọ́ yín ájú tí Mohbad lọ nílọ́po mẹ́rin o. Kẹ́ ẹ bá dìde, kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ fún wa ní justice lórí ikú Mohbad, wàhálà ńlá gangan lè wá. Gómìnà Sanwó-Olú, kẹ́ ẹ yá tètè dìde, nítorí mo ti sọ nínú àsọtẹ́lẹ̀ kan, àlá tí mo lá, tí mo ní Mohbad ó fún mi ní àlá yẹn lá wípé kí n sọ fún ẹbí òun, bàbá àtàwọn ẹbí wọn lápapọ̀, wípé wọn ò gbọ́dọ̀ sin láì jẹ́ wípé wọ́n rí justice ẹ̀. Èmi ni mo sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ti sọ tipẹ́. Àlá ni mo rí, Mohbad ló fún mi ní àlá yẹn lá. Ó ní bàbá òun ò gbọ́dọ̀ sin òun pẹ̀lú àwọn ẹbí bàbá òun láì jẹ́ wípé wọ́n rí justice fún òun. Ó dẹ̀ ti di dandan, ó ti di dandan, ó ti di dandan ká rí justice fún un. Ẹjọ́ ẹ torí Ọlọ́run, Alhaji Hamzat Quadri, à ń sọ ọ̀rọ̀ kan nípa mọ́tò tí Mohbad lọ deposit. Ọ̀rọ̀ yẹn àìtí rí ibi tọ́rọ̀ ẹ̀ gbé parí sí o. Wẹ́dà wọn Wùmí ti lọ gbowó mọ́tò yẹn, wọ́n ti lọ gbowó mọ́tò yẹn. Ẹ jọ̀wọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa verify, kẹ́sì rẹ́sì ọ̀rọ̀ ẹ lórí program ká padà dá sí. A fẹ́ mọ̀ bóyá Wùmí àtìyẹ́ wọ́n ti lọ gba owó mọ́tò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi play voice note lálẹ́ yìí. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́.
Hello, ẹ káalẹ́ o, Alhaji Quadri. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Èmi náà fẹ́ fi message kan lẹ̀ ni o, láti London ni o. Kọ́láwọlé lórúkọ mi. Nípa ti ọ̀rọ̀ tí Wùmí tí ó sọ pé ilé alágbo kan ló lọ bímọ sí. Tí wọ́n bá wà díẹ̀ dáadáa, nǹkan kan tó wà tó máa tó ń ṣe l'Amẹ́ríkà, àwọn oyún artificial wà kó wọ́n ti pé kò ṣe ẹ̀ ní oyún kankan apá gan, kó wọ́n ti gbọ́dọ̀ gbé ọmọ ní ọ̀rọ̀ ọmọ, torí owó ẹ̀ náà lówó Mohbad wà pé kó fi àfi lè fi gbàgbọ́ property tó wà lọ́wọ́ Mohbad. Tó bá wá díẹ̀ dáadáa, ọmọ yẹn gangan, ẹ̀jẹ̀ tí ẹ̀ gan lè mọ́, kó lè mọ́ tí wọ́n ti jẹ́ ní tiẹ̀ gan pẹ̀lú ọmọ yẹn gan, ó lè mọ́ bára wọn mu, torí pé wọ́n ti kọ́ bákan ló bímọ fún gbogbo ètò ìṣe yẹn. Owó tó wà nílẹ̀ ló ná. Tí wọ́n fẹ́ ṣe dáadáa nísìnyí, DNA tán sọ ń pa èyí gan, ó yẹ ká tí wọ́n gbé ìgbésẹ̀ kan lórí ẹ̀, torí pé ó ti ń pẹ́ jù nísìnyí. Àwọn lọ́ọ̀yà tọ́bẹ̀ tó jẹ́ ti bàbá Mohbad tọ́jú pé ó fẹ́ kọ́ lọ ṣe DNA kán lọ ṣe kọ́ṣe kó yẹ ẹsẹ̀ kọ́ kó lẹ́nà yẹn ló máa yẹn kán lè stop gbogbo, ó máa tàn mọ́lẹ̀ sí gbogbo tó wà nílẹ̀ yìí. Kán jẹ́ kán gbé ìgbésẹ̀ lórí DNA yẹn. Ìyá kan gbé lọ sí court, ẹgbẹ́ kọ́tù lọ́ba ní kan gbé lọ, kán sùn ẹ̀ sí court pé bàbá tó ní ọmọ sọ́kùn fẹ́ rí ọ̀fẹ́ mọ DNA ọmọ tí àkọ́bí òun fi ọmọ tí ọmọ òun fi sílẹ̀ yẹn náà máa tún make sense. Ẹ̀tí tí wọ́n bá ń dájọ́ sí náà, ọmọ àti máa extend lọ́nu. Èyí tí wọ́n gbà tó sọ pé àwọn fẹ́ ṣe lórí tí wọ́n fi gọ́ọ̀mẹ̀ntì bá ń ṣe lórí ẹ̀, Wọn àti result up to now. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ti DNA yẹn gan kíákíá. Ó ti ń pẹ́ jù. 6 months láti wà lórí ẹ̀yìn 6 months nígbà lọ́wọ́ pé one year tó lè pé kò fẹ́ ṣe DNA, ó fẹ́ ṣe DNA bẹ́ẹ̀ tí kò bá fún yàrá kókó lọ ṣe DNA, bàbá yàrá ìyá bàbá òdà kò ní kó má lọ ṣe, yàrá ìyá ẹ̀ mẹ́ta kò ní kó má lọ ṣe, á lọ ṣe ni. Bẹ̀tẹ́ wọn fẹ́ pé DNA kọ́tò fẹ́ gbé lọ pé kọ́tò lọ máa fún wa ní ló máa rúlẹ̀ pé kọ́ lọ ṣe. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí yẹn. Kò ní kí wọ́n máa tó dúró nípa tí ọba tó délé àti Àbújá tàbí kí wọ́n retí ti tán retí. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ti DNA yẹn, kọ́kọ́ ṣe kọ́ ṣe yẹn, kọ́ ṣe yẹn kúrò bẹ́ẹ̀. Ọwọ́ à ń lẹ́yìn sí bá dín wà lẹ́yìn sí bí wọ́n gbé òkú ẹ̀sìn lóòótọ́ tó bá pẹ́ ń bẹ̀ ẹ̀wẹ́ tí ẹni bá lọ lára ẹja, ẹja tó bá gbé sínú kóòrù tí wọ́n ti lọ lára ẹ̀ bí ẹ̀mí bí àwọn méje gbà, ó máa bàjẹ́ náà ni. Ìgbó ní bọ́dì ẹ̀ náà ni máa rọ́ọ̀sì sí inú bẹ̀ tí òfin ní wúlò fáwọn èèyàn tó fi tí òfin ní wúlò fún àwọn nǹkan tó ẹ̀sọ́ ní tó fẹ́ lò fún mọ́. Nísìnyí ó sì wà ní ìsìn ìfáǹtì sí títọ́ rẹ̀ sí lára ẹ̀ tí wọ́n fẹ́ lò fún DNA bẹ́ẹ̀ kọ́ lọ́ mu kó gbàgbé bàbá Mohbad lọ sí DNA, ọ̀nà DNA pé òun ló bí Mohbad. Mohbad ti kú. Ọmọ tí Mohbad fi lẹ̀ náà ni kó ṣe DNA lórí ẹ̀, kó mọ̀ máa fúru wá káàkiri. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀ yín wá important. Tí mi ní kí mi náà tún contribute nìyẹn tí wọ́n ti bá a ṣe Francis lórí ẹ̀ láti kókó lọ sí. Ẹ ṣe gan ni o. Ẹ jẹ́ kí n fi wọn ọdún ní ààyè. Ẹ ṣe, thank you. Ó dàrọ̀, ó dàrọ̀, bye.
Ẹ kalẹ́, Alhaji Quadri. Àkúṣẹ́ àtàárọ̀, àdẹ̀kù iṣẹ́ àfọmọ́ ènìyàn ṣe. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo QH member, dúpẹ́ lọ́wọ́ gbogbo family, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ẹni tí wọ́n ní lọ́kàn láti tọ́jú ọmọlàkejì wọn, Ọlọ́run ló máa bá mi tọ́jú gbogbo wọn o. Ibi tí wọ́n ti mú owó, wọn ò ní má là pé àwọn mú owó ń bẹ̀ o. Àbùdí tolókun, àbùdí tọlọ́sà o. Ìlọ́po ìlọ́po lọ́lọ́run máa fi rọ́pò fún wọn o. Gbogbo wa pátápátá ní QH rédíò member family, àní fọwọ́ gbé ọmọ sí o, àní rí kú ọkọ, àní rí kú aya o, àní pawó ẹjọ́, àní pawó àìsàn o, àní báráyé fọwọ́ tì o. Mo dúpẹ́ o, mo appreciate every one of us o. Nílé lóko lẹ́yìn odi, mo dúpẹ́, ṣé o. Alhaji Quadri, Ayébọ̀bọ̀, DJ Babjé, àǹtí wa Àdúfẹ́lẹ́wì àti gbogbo àwọn tó tún wà ńbẹ̀ tí a ti mọ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o. Mo ní kí n sọ díẹ̀ lórí people's opinion lálẹ́ yìí náà ni o, torí mi ò ní àǹfààní àti dá sí ètò lẹ́nìyàn náà pọ̀. So lórí ọ̀rọ̀ tí daddy wa kan sọ nígbà tí mo later wo program àárọ̀ yìí, tí wọ́n sọ pé àwọn ìjọba Lagos State àti àwọn ọlọ́pàá pé wọ́n ò gbé any sample lọ ṣe autopsy, òótọ́ ni, nítorí pé tí ìyàwó yẹn kan bá fẹ́ ṣe operation ní hospital, ó ní àwọn òwe tẹ́ pé ọkọ máa sign sí. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé wọ́n fẹ́ ṣe autopsy ọmọ tó kú, bàbá ọmọ yẹn àbí àwọn ẹbí ọmọ yẹn gbọ́dọ̀ ní ìwé, gbọ́dọ̀ ní document tó gbọ́dọ̀ sign kó tó lè carry out anything tàbí kó tó lè forward any sample lọ sí abroad. Níwọ̀n bàgbà tí wọ́n ti carry bàbá Mohbad along, tí irú báyẹn ò ti ṣẹlẹ̀, ìyẹn túmọ̀ sí pé wọn ò gbé sample kan travel. Nígbà tí wọ́n rí i pé ariwo ọmọ Nàìjíríà pọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ṣe é, tí wọ́n fi sọ fún wa pé ó máa take 2 months and a half, torí ẹnìkan sọ nígbà ó kọ̀ sí program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé autopsy ó pẹ́ jù, ó depend lórí country by country, pé ó pẹ́ jù, country míì ó ń lo a week, míì 2 weeks, kó wá pẹ́ jù 2.5 months ló fi ń jáde. Torí ẹ̀ lọ́sẹ̀ wọ́n sọ pé ó máa tó 2.5 months, wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe ni.
So wọn ò ṣe tẹ̀tẹ̀lẹ̀. Wọ́n rò pé nǹkan táwọn kọ́ lè ṣe ríboríbo tó máa dá ìdá wọn mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Spirit ọmọ yẹn ní agbára. So a ní sinmi, a ní relent náà ni àtúbọ̀ máa fight justice. Ọlọ́run adé fún wa ṣe. So tí mo ní kí n dá sí nìyẹn. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ nílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo kí Orísun Radio member family. Mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o. Ibi tí oníkálukú ti mú owó ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́ máa fi rọ́pò síbẹ̀ o. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe náà tí agbára ò gbé, ní agbára Ọlọ́run, gbogbo tí bàtà ti ń tẹ̀lé kọ̀ọ̀kan lẹ́sẹ̀, Ọlọ́run bá bòróró ìtura sí. Ẹ ṣé gan-an, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé o. Oríyọmí Babátúndé lórúkọ mi. Ó dàárọ̀.
Àlàyé, ẹ kálẹ́ sà, ẹ kú ètò sà, àdẹ̀kùn àtàrà sà. Orúkọ mi ní Ọlálékan Azeez láti Libya. Gbogbo ètò yín náà là ń follow. Mo tẹ̀tí fún yín first note ti pẹ́ because torí èmi gan strong díẹ̀ ni, mo strong díẹ̀ ni, but alhamdulillahi ń sìn, Ọlọ́run ṣeun. Ẹ kú ètò sà. Ẹ̀wọ̀ Aláàjì, lórí program eléyìí tẹ́ ṣe last, first of all, ẹ kí wọ́n kọ́ dá sí eléyìí tẹ́ ṣe ọ̀kìn tó dá sí. Ẹ bá kí ayé bọ̀bọ̀ ayé gbangba, wọn kú iṣẹ́ ọgbọ́n ọ̀nù, wọn dẹ̀ kú iṣẹ́ ọpọlọ, ọgbọ́n ìmọ̀ àtòyé yín àtẹ̀yìn náà àti ayé bọ̀bọ̀ àti olórí láàfin, first lady. Lágbo Ọlọ́run, ọgbọ́n ìmọ̀ àtòyé yín, Ọlọ́run ní ìdàrú. Lágbo Ọlọ́run, àlékún ọgbọ́n, àlékún òye á máa jẹ́ tiyín lágbo Ọlọ́run àti gbogbo àwa family kí ó ṣe èrè lágbo Ọlọ́run. Mo dẹ̀ appreciate yín o fún ti Mr. Afin Babatunde, Mr. Afin, ẹ ká pè wọ́n Mr. Afin. Mo appreciate yín lágbo Ọlọ́run. Gbogbo àwọn tó dá sí náà, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o. Ẹnìkan kan wá àní rí ṣòro tó máa fi dáwọ́ aburú fún wa lágbo Ọlọ́run. Inú dídùn náà ìwọ̀sórí mo ti ìyàwó mi ṣe máa ń bá mi jàjà kan bí pé à mo ti gbọ́ pàṣọ, mo ti gbọ́ orin ti pẹ́ kinní kan lẹ́yìn kí n máa gbọ́ justice for Mohbad, justice for Mohbad bọ̀ lágbo Ọlọ́run. Ọlọ́run á wọlá orí kọ̀ọ̀kan tẹ́pẹ́ tẹ́lómi nǹkan tiẹ̀ fi ń sọ̀rọ̀ sí wa pé àmọ̀jú justice for Mohbad lọ tàbí nǹkan ojú ọlọ́mọ rí justice, Ọlọ́run á jẹ́ ká rí justice lágbo Ọlọ́run. Mo kì í gan òun mi ò ní di DNA test mọ́ gẹ́gẹ́ báyé bọ̀bọ̀ ṣe sọ o, kò ní ìdí ẹ̀ mọ́ o, because òun gọ́gọ́ fún rẹ̀ ó ti ń ju ebi DNA test ṣe jẹ́. Lóòótọ́ dẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé bóyá ọba ló ní ọmọ, ilé alágbo ló máa ti ń bímọ sí, ilé alágbo ló máa ń bímọ sí, kò kí ń ṣe bóyá bíi hospital tàbí nǹkan. But ká má fọ́ ẹ̀yìn ẹ̀gùn, ọ̀rọ̀ tí Wùnmí yẹn, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀ títí eléyìí tí àwọn ìjọba dẹ̀ tún sọ náà lóòótọ́ lórí tọ̀rọ̀ Mohbad fún autopsy tí wọ́n sọ kiri látijọ́ yìí. Aláàjì, ṣe rí wíwú tí wọ́n lọ wú òkú gbà yẹn, wọ́n kàn fi tù wá lójú ni o. Wọn ò ní nǹkan tó fẹ́ ṣe sí o. Tèmi ṣe think gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ìjọba wa Nàìjíríà, wọn ò ní nǹkan tó fẹ́ ṣe sí tòókọ́. Ọkàn wò pé ọ̀n mọ̀ pé nǹkan yẹn máa le tó eléyìí. Ó dá pé sìn lọ́sẹ̀ fẹ́ gbé ìgbésẹ̀ tàbí nǹkan, but ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn náà láàrin bóyá bíi 2 months and a half tó fún wa yẹn, bóyá wọ́n ti ní ìgbésẹ̀ kan tó máa lọ gbé pé ó dá bàbá Mohbad ló ń ṣe bákan, ló ń bákan pẹ̀lú nǹkan yìí pé kèdúrí òun fẹ́ rí justice ikú tó pọ̀ mọ́ òun. Ìsídà kọ́ ṣe ọ̀tá bàbá Mohbad ń jàǹbá débi pé àwọn ò pé kò sí justice mọ́. Ìsídà kó jẹ́ pé òkè wọ́n fẹ́ bribe daddy Mohbad. Reason why tọ́ ìwò pé òkè bóyá káwọn fún wa ní òkè bóyá bíi 2 months or 2 months and a half ká tó rí result autopsy jáde. Tí daddy Mohbad bá lè ṣe private result fúnra wọn, tó bá lè ṣe fúnra wọn, ẹ jẹ́ kí daddy Mohbad lọ ṣe, because torí kí ni assurance pé òkè tọ́yí 2.5 yẹn bá tún pé, 2.5 months yẹn bá tún pé ń sìn, wọn ò tún ní gbé gègéré wa lọ́wọ́ tí ó kì í ṣe pé bóyá irọ́ ni wọ́n máa tún pa fún wa tàbí nǹkan tí ó kì í tí ò jẹ́ látọdún yìí. Ṣé bọ́ sọ pé tí kọ́kọ́ jáde tẹ́lẹ̀ ńgbà kan ni, kí ló dé tó sì sọ pé kò tún jáde mọ́ ọ̀sìn? Ọ̀hún respect pé ibi tí case yìí lọ, àwọn gan respect ìjọba, gọ́ọ̀mẹ̀ntì ò respect ẹ̀ tẹ́lẹ̀. Òkú tí wọ́n lọ wú, wọ́n wò pé káwọn kan tiẹ̀ wú, káwọn mú ẹnu ayé kúrò bẹ́ẹ̀ ni. Bọ̀lá gbọ́ Ọlọ́run, Ọlọ́run á wo borí kọ̀ọ̀kan Because ọ̀rọ̀ yìí ti kúrò ní pé bóyá àwọn kan ló ń wá justice fún Mohbad, tàbí kò sí anybody tó mọ Mohbad rí, kò sí anybody tó mọ̀ rí. Justice ní gbogbo àjọ ń wá. Ọlọ́run á dẹ̀ ká wọlá, Ọlọ́run á wọlá ògbórí kọ̀ọ̀kan tí wọ́n ń tó ń wá justice fún Mohbad. Ọlọ́run á jẹ́ ká rí justice fún Mohbad, because orí àti ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀, kò sí tó claim justice inú wọn. Kọ́lọ́n ṣàánú bàbá yẹn ni lágbó Ọlọ́run. Bàbá Mohbad náà, nǹkan kan ò ní ṣe bàbá Mohbad lágbó Ọlọ́run. Àwọn tó ní tá à ń béèrè justice, àwọn tí wọ́n fẹ́ ká rí ẹ̀yìn wọn ni a ti máa rí justice yẹn. Àwa tá à ń béèrè ìfọkànbalẹ̀ rẹ̀, ìrọ̀rùn la máa fi rí lágbó Ọlọ́run. Aláàjì, ẹ kú ètò sà. Ẹ bá mi kí DJ Bass, ó tó jọ́ mẹ́ta o. Ẹ dẹ̀ bá mi kí mọ́mì wa kíwì o. Ẹ ṣé gan sà, ẹ kú ètò sà.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni. Mo lérò pé people's opinion yẹn bó ṣe ń lọ, ẹ̀ ń tẹ̀lé. Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, wọ́n ní kọ́lọ́n kó máa ṣàánú wa ni. Daddy wa kan pè mí lálẹ́ yìí, wọ́n là fẹ́ bá mi sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ ni pé wọ́n làwọn fẹ́ contribute sí donation tí a ṣe fún Mr. Afin. Wọ́n ní, but ǹjẹ́ mo mọ̀ pé ilé ayé ti dàrú, àwọn fraudster ti pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Mo ní à. Wọ́n sọ débi pé ṣèmi làwọn bá sọ̀rọ̀. Mo ní à, èmi náà ni. Mo tún pè wọ́n lórí fídíò, wọ́n ní ṣèmi làwọn bá sọ̀rọ̀. Mo ló dà, tí n bá dórí ètò, tí wọ́n bá ṣá lo fídíò mi àbí wọ́n bá lo ojú mi, wọ́n ṣáà tún lè fi ohùn mi máa bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ti support tẹ́ ṣe fún wa lórí Mr. Afin o. Fraudster pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì lóòótọ́, but iléeṣẹ́ QH Radio òun lélẹ́yìí, Quadri Hamzat òun náà lè bá sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. Ẹ já tẹ̀wájú lórí people's opinion tí à ń bá lọ.
Note. Alhaji Quadri Hamzat, ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà lẹ́wà. Ẹ bá mi kí Ayé Mighty, Àdùfẹ́ Eléwì, olóríkì ọmọ mi àti DJ Obj. Ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú àbáṣe. You've been the voice of the voiceless. Bẹ́ẹ̀ ṣe ń rá bàbá bu bàbá Mohbad, tẹ́ ń ṣe ti Mohbad, bẹ́ẹ̀ lọ́lọ́run máa bá yín ṣe tiyín náà. Ọlọ́run á ràn yín lọ́wọ́, á ràn yín ṣe, Ọlọ́run á dúró tì yín, àní fi irú ẹ̀ sán. Ọlọ́run á dá ẹ̀mí ìtẹ̀yìn náà sí àti ti gbogbo àwọn ọmọ tẹ́ bá bí. Ọlọ́run á dáàbò bẹ́ẹ̀ kọ̀ọ̀kan. Ẹ ṣe, àdúpẹ́. Ṣe rí tí Wùnmí kò mọ̀ ní òun fúnra ẹ̀ àti máa regret. Tó bá mọ̀ ni kò ní í ṣe. Ó ṣe léyìí ṣe o, ó ti fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ báyìí. Gbogbo àwọn tí wọ́n kó sílé tí wọ́n ń sọ kátikàti yẹn ló sì máa kà kó ń ṣẹ́jú àwọn náà. Togun-togun náà fi ń ṣe, wọ́n ti di wọ́n pa. Ẹ gbọ́ kátikàti tí ìyá Mohbad ń sọ, abiyamọ kan á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Even tó bá tiẹ̀ jẹ́ pé ó hate ẹ̀, ó fi ilẹ̀ fún 15 years, so what? Kò á ṣì yàtọ̀ ìsọ̀rọ̀ sí àṣì yàtọ̀. Ṣé kátikàti tó ń sọ yẹn lábíamọ máa ń sọ? Ah, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á máa dáàbò ẹ̀bẹ̀ yín náà gbogbo. Ọlọ́run á tọ́jú ilé àtọ̀nà yín, á dáàbò bò yín o. God will bless you. Á gbọ̀ràn yín náà rò sí rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mo mi bá pè yín lẹ́lẹ́kẹta tẹ wá, mò ń gbọ́ rédíò lọ́wọ́ bọ̀, èyí tí mo ti dá sí ó ti fẹ́ affect mi lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ah, I cried so much, it's too much. Ah, téèyàn bá tiẹ̀ rí bàbá Mohbad, èèyàn dáadáa, kò lè sọ̀rọ̀ púpọ̀. Then looking at him báyìí, omi máa máa jábọ́ lójú èèyàn ni. Ẹ kú àdúró tí Ọlọ́run àdúró tẹ̀yìn náà. Ẹ ṣeun. Gbogbo èyí tó ń sọ yẹn, kátikàti ló ń sọ. Òun ò fẹ́ kí kó fẹ́ fọ ọkọ òun. Ta ni ò bá tún fẹ́ fọ bí òṣòwò?
Ẹ̀ṣẹ̀ ńlá nìyẹn. Ó lè má rí repercussions sí apart from justice, a sì máa rí justice náà, but later on, ẹ̀rí bákẹ́yìn sí ẹ̀ ṣe máa rí. Ọba lè má ránṣẹ́ pé kó ṣe nǹkan kan àbí kó lọ pa, because ìyẹn won't want to spoil his image. Kó lè take the law into her own hand. Ẹ̀ rí bójú ojú ẹ̀ dà, ó ní kàánú. Ìka obìnrin ni. Èmi ò rí bọ́mọ kékeré ṣe lè ní kàánú tó yẹn. Ah, ah. Ẹgbẹ́ àkọ́bí mi kẹta abẹ̀mí, ẹgbẹ́ àbílẹ̀ mi kẹta, àbí báwo ni wọ́n ṣe ń sọ ní Yorùbá? Ah, ó ga o. It's a terrible situation. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà. God bless you. Play my voice note if you can. If not, it's okay. It's a Princess Mama T. Ẹ ṣé, adúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ káalẹ́ o, Alhaji Quadri. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Lórúkọ Jésù, ẹ̀ ní sọmọnù o. Àtẹ̀yìn àti àyè gbangba, Ọlọ́run á dì yín mú. Òye àti ọgbọ́n ìmọ̀ Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín láti máa fi ṣiṣẹ́ yín lórúkọ Jésù. Mo ti try láti pè kémi náà lè dá sí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀, but mi get through sí yín, so ni mo ṣe ní kí n send the voice message. Mo kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kékeré kan lórí Màmá Mohbad. A kàn ń bú Màmá Mohbad pé ó ń support Wùmí. Obìnrin yẹn kò mọ nǹkan tó ń ṣe o. Kò ń ṣojú lásán ní gbogbo nǹkan tó ń ṣe yẹn. Mo kọ́kọ́ rò ní ọ̀nà kan yẹn pé wọ́n lè tí ó lè jẹ́ tògùntògùn náà fi ń bá òun náà ṣe, tán ti kórè ẹ̀ sínú akoto tí ò mọ nǹkan tó ń ṣe mọ́. Ìkíní nìyẹn. Ìkejì, kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ Mohbad o. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ òbí, obìnrin tó bá nífẹ̀ẹ́ ọmọ kò ní fọmọ yẹn lẹ̀ for that long kó lọ yan ọkọ síbòmíì, torí pé kò nífẹ̀ẹ́. Pípadà tó dẹ̀ padà wá, owó lórí tó ṣe ń sọ pé bóyá òun nífẹ̀ẹ́ ọmọ òun. Kò ń ṣe, kò sífẹ̀ẹ́ kankan bójú gbogbo ẹ̀ lọ. Nǹkan tó ń ṣe yẹn, èmi rò pé ojú lásán ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ̀mí mímọ́ á jà, á dẹ̀ fojú àṣebi hàn in Jesus' name. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ẹ lè bá mi play voice message mi, tó mo try láti pè wọlé bọ̀ kò go through. Ó ní mo ṣe ní kí n send the voice message. Olúwa máa bá yín ṣiṣẹ́ pọ̀, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Ó dàbọ̀, bye.
Hello, Alhaji. Ẹ káàárọ̀ ń bẹ̀ ọ́. Àwọn bọ́dà wa Oríyọmí tí wọ́n sọ̀rọ̀ wọn. Àwọn mọ́dà wa tí wọ́n sọ yẹn láti good suggestion pé Ọlọ́run ṣe yanu ju bó ṣe yẹ láti lẹ́tẹ̀lẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ̀ àárín ibi lọ síbi tán ilé kò ní pẹ̀lẹ́ kankan wa. Ilé òun bí ọ̀wọ́ yẹn fẹ́ sòótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kí a dá dúró lápá bínú. Tó bá di ní ọ̀la, a tún tẹ̀síwájú lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion. Ṣé rí èrò ọkàn àwọn èèyàn, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Á pàdé lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat ọ̀nà àlọ́kọ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH Máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.